Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Èmi mọ̀ pé tí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí péréte lóòótọ́ máa bá. Mo kábàámọ̀ pé mo kẹ̀yìn sí ìpínyà Nàìjíríà. Mo kábàámọ̀ wípé mo kẹ̀yìn sí ohun tí olóyè Sunday Igboho sọ. Mo kábàámọ̀ wípé mi ò support Yorùbá Nation. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Information kan kọ́ mi lára báyìí báyìí. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà kan tí wọ́n pọ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́, allegedly pẹ̀lú bàbá wa Ọba Ògúnwùsì, Ọba Adéyẹyè Ọ̀nìrìṣà, Ọ̀rìnkílẹ̀ Mìtìtì, Àrólé Odùduwà, àti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n láwọn kábàámọ̀ wípé àwọn ṣe àtakò fún ìran àwọn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní wọ́n ṣe meeting kan mọ́jú èní yìí. Wọ́n ní gbogbo wọn sọ pé àwọn kábàámọ̀ pé àwọn ò tẹ̀lé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ. Ẹni tó fún wa ní information yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, tí a gbọ́ pé ọmọ ọ̀dọ́ jelenje, àwọn ọmọ wẹ́wẹ́, kódà ọmọ oṣù 3 wà nínú wọn, ọmọ ọ̀sẹ̀ 2 wà nínú wọn, nínú àwọn tí a gbọ́ pé ó kú síbi tí Queen Naomi ti ṣe nǹkan. Nǹkan méjì ló gbé mi wálé níyì. Alákọ̀ọ́kọ́ ní tàwọn ọmọ kéékèèké yẹn, may their soul rest in perfect peace. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kejì, òun lọ̀rọ̀ àbọ̀dè tá a gbọ́ pé bàbá Ọbásanjọ́ tún fẹ́ gbà fún ọ̀rọ̀ Yorùbá. Nǹkan mẹ́ta ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí nílẹ̀ Yorùbá. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta. Information kan tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní ká tètè bẹ̀rẹ̀ sí ní pariwo wípé a ò mọ bàbá Ọbásanjọ́ rí o. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo sí gbòòrò ayé wípé gbogbo ohun tí bàbá Ọbásanjọ́ bá ń sọ o, kò kan ìran Yorùbá o, torí pé bàbá Ọbásanjọ́ ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tó lè ba ayé ọmọ Yorùbá jẹ́ pátápátá. Iṣẹ́ tọ́lọ́run ti ṣe dójú àmì, Ọbásanjọ́ tútù wọ́n ti fẹ́ sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n tó máa da gbogbo effort àwa ọmọ Yorùbá nù. Mo kàn fi tọmọ kékeré yẹn síwájú ni, ọ̀dọ̀ bàbá gangan ni mò ń lọ àtàwọn kọ̀ọ̀kan. Àṣírí kan tú sí mi lọ́wọ́ tí mo fẹ́ tú fẹ̀yìn ọmọ Yorùbá. Mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ yín, ẹ máa like fídíò, ẹ máa share ẹ̀ kí wọ́n lè kí YouTube lè recommend ẹ̀ fún gbogbo àwọn tó bá jọmọ Yorùbá. Ẹ máa comment, ẹ máa like, ẹ máa share, ó wà very very important. Ẹ máa kọ síbẹ̀ wípé a ò mọ bàbá Ọbásanjọ́ rí o. Ohun tí bàbá Ọbásanjọ́ bá ṣe, wọ́n ṣe nítorí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, evidence wà lẹ́bìbà. Kódà gbogbo wa jọ máa fetí gbọ́ ni ní àrà tí bàbá Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ dá. Kí n tó lọ sọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ sáré yà sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo sọ kọ́kọ́ ní àtìbẹ̀rẹ̀ fọ́nrán yìí, mo ní àwọn àgbààgbà Ọ̀yọ́ State, wọ́n láwọn kábàámọ̀ wípé àwọn ṣe àtakò sólóyè Sunday Igboho. Wọ́n sọ débi wípé kí àwa ọmọ Yorùbá ká dáríjì àwọn, kí olóyè Sunday Igboho kó dáríjì àwọn, kí òkú àwọn ọmọ tó kú yìí kó ṣèdáríjì fáwọn, nítorí wípé irú nǹkan báyìí yóò bá má ṣẹlẹ̀ tí ó bá kí ń ṣe àtakò tí gbogbo wọn ṣe fọlóyè Sunday Igboho àti ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò ó, ní ipò tílẹ̀ Yorùbá wà léèní eléèní yìí, kọ́ more than 35 children kí wọ́n fò ṣánlẹ̀ lójú àwọn ẹbí òbí wọn nítorí pé wọ́n fẹ́ lọ gba ₦5,000, owó tí ò tó wọn jẹun jọ́ kan Nàìjíríà nísìnyí.
Nàìjíríà tá wà yìí nísìnyí, pé o fẹ́ jẹ àmàlà, o fẹ́ jẹ nǹkan tó o fẹ́ wéwọ́, o fẹ́ jẹun bí ọmọlúàbí, 5,000 ò ká. Kí ni mo sọ? 5,000 kò ká láti jẹun yó bó ṣe wùn ẹ́ níjọ́ kan ní Nàìjíríà tá wà lénìí yìí. Kí dẹ̀ ló fà á? Àwa Yorùbá la polè wá jà, àwa la tún polóko wá mu. À ń torí àjà jà, àjà náà wò mẹ́ni tó ń jà nílé òun. Àjà níta ló ń jà lẹ́kùlé òun. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè máa pariwo wípé a ò mọ Ọbásanjọ́ rí o. Bàbá yìí ṣe nǹkan kan tó jẹ́ pé tẹ̀yìn gbọ́ bá gbọ́, ẹlòmíì àbúṣẹ́kún, ẹ sì máa gbọ́ ní kíkún ní wàrà ṣàṣà. Ẹ bá mi pín fídíò yìí sí gbòòrò ayé sẹ́. Ẹ jẹ́ kí gbogbo àjọ àgbáyé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí bàbá yìí ń ṣe o, wọ́n ń dọ́wọ́ wú ni. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tí bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, transformer wa ọmọ Yorùbá, ẹ̀yin lójú Olódùmarè ọmọ Yorùbá, ẹni tó dúró nídúró wípé àwa ọmọ Yorùbá sẹ̀, a ò gbọ́dọ̀ jẹ̀yà kankan mọ́, ẹni tó dúró pé Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú, àti bàbá wa Dr. Commander Chief Generalissimo Distinguished Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarèrè ká ní àárẹ̀ ẹmu ẹ kì í ẹran bí ọ̀rẹ́ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Kábíyèsí Elédùmarè. Nǹkan yóò bá má ṣẹlẹ̀, ṣèbẹ́yìn tẹ̀ ń tọrọ dáríjì, ẹ̀yin lẹ fà á. Ṣó jẹ́ kí ọmọ ẹyọ kan ṣoṣo kó kú nítorí 5,000? Ká bàbá sọ pé 35. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pọ̀ mọ́ 35. Gbogbo àdé la mọ̀ wípé níbi tí Nigeria media tàbí Nigerian government tó bá declare kó ẹyọ kan, ká fọkàn sí 10. Tó bá declare 35, ẹ jẹ́ ká fọkàn sí bóyá bíi 90 tàbí 80 something. Ẹ̀yin náà ẹ wo okú táwọn ọmọ yìí kú. Wọ́n kúkú tí ò nítumọ̀. Wọ́n kú ikú látara pé ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ adánìkànjẹ, ìmọ̀tara ẹni nìkan. Àwọn àgbà bọ̀, wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́ bá rán sí ni níṣe ní lóore. Tí ó bá rí bẹ́ẹ̀, nígbà tí gbogbo wàhálà yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ níjọ́ kìíní àná, tó ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Ọláyọmí Kóìkì àti bàbá wa Chief Sunday Igboho pẹ̀lú àwa kọ̀ọ̀kan tá jẹ́ foundation movement, a pariwo síta, nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká jìjàgbara, ká gba òmìnira, ká lè bọ́ lọ́wọ́ ìṣẹ́, ká lè bọ́ lọ́wọ́ ìbáyé ẹni jẹ́, ká lè bọ́ lọ́wọ́ àìlọ́jọ́ iwájú. Ṣèbí nítorí àwọn ọmọ tí Chief Sunday Igboho ṣe ń jà nìyẹn? Ṣèbí nítorí àwọn ọmọ tí Professor Banji Akíntóyè ṣe ń jà nìyẹn? Ṣèbí nítorí àwọn ọmọ tí èmi Mass BTV, tí mo jẹ́ one of the most frontline media Yorùbá Nation, ṣèbí nítorí àwọn tí a ṣe ń jà lélẹ̀, ṣèbí nítorí àwọn tí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, torí àwọn tẹ̀yin náà ṣe ń wò wá rèé tẹ̀ fi ń kún wa lọ́wọ́, ṣèbí nítorí káwa fún ara wa ká lè nájọ́ wájú tó dáa, àtàwọn ọmọ tá à ń bí àtàwọn ọmọ tí àìtí bí la ṣe pariwo wípé ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká sowọ́pọ̀ pẹ̀lú lóyè Sunday Igboho. Ẹ kò imagine, ẹ imagine bóyá bí Chief Sunday Igboho ṣe pariwo síta, ẹ̀yin kọ̀ọ̀kan tẹ gbàbọ̀dè fún wọn nílùú Ìbàdàn, kẹ bá gbàbọ̀dè, bóyá àwọn ọmọ yóò bá má kú, torí wípé gbogbo wa la gbọ́ ẹnìkan tó wà lọ́dọ̀ wọn jọ tí kiri yẹn ṣẹlẹ̀, tó ń béèrè àwọn ọ̀rọ̀ àṣírí kọ̀ọ̀kan tí mi ní sọ sórí afẹ́fẹ́. Ọmọ Ọ̀yọ́ State ni, ọmọ Ọ̀yọ́ State ni, tó ń ṣòwò ní Ọ̀yọ́ State ní lára àwọn tá a fura sí kó mú pàṣẹ wọn lẹ̀. Governor is the chief security of the state. Ẹ̀yin àgbààgbà nílùú Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ mọ̀ pé wọ́n fẹ́ wá ká olóyè Sunday Igboho mọ́lẹ̀. Ẹ wá jẹ́ àwò báyìí, bí ẹ ṣe gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé olórí burúkú Buhari, ọmọ mọ̀rùkúsù, tọ́lọ́hùn ò ní jẹ́ kó tí Ọlọ́hun ò ní jẹ́ kó bá òun dáadáa, tó ń pa wá lógúnlógún, tó ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí pé kò kan ẹbí ẹ̀yin bàbá wa, ẹ dákẹ́ nígbà yẹn. Ṣàṣàlẹ̀ tó máa sọ pé òun ò mọ̀ pé fún wa ká sí Sunday Igboho mọ́lé. Everybody kept quiet. Ẹ wá wò ó, kẹ má dákẹ́ ńgbà yẹn, bẹ́ẹ̀ ṣe gbọ́, kẹ pariwo síta, kẹ polóyè Sunday Igboho, kẹ sáré lọ bá ogun pépà sọ̀rọ̀ báyìí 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 nìkan tí Tinubu báyìí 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 nìkan tí olórí burúkú Buhari, ọmọ Fúlàní, ọmọ màálù lásán lásán, ìgbésẹ̀ báyìí ló fẹ́ gbé o. Kẹ pariwo ẹ̀ síta kí wọ́n má lè ṣe mọ́. Ká lọ sékòó, ká lọ ṣe rally, ká ṣe gbogbo tó yẹ ká ṣe, ká gba òmìnira. Tá a bá gba òmìnira, a ò ní rẹ́ni tá a máa kú ní. Kódà èèyàn ò ní kú torí owó. Kéèyàn fẹ́ ṣe surgery tó worth 500 million, ìjọba gbọ́dọ̀ ṣe fún lọ́fẹ̀ẹ́. There must be standard medical facilities, the hospital, the laboratory, the clinics, the pharmacy that will be subsidized. Everybody will be able to work and make their money. Everybody will have their survival. Nobody will be depending on politicians and on traditional rulers. Nobody will fall the victim of spy. Ibi tọ́rọ̀ tèmi lọ rèé. Ẹ̀yin àgbààgbà tẹ́ ṣe àtakò tí Yorùbá Nation, ọrùn yín lè jà àwọn ọmọ yẹn wà, torí pé kí ni? Tá bá ti gba òmìnira, ìyá wa ọba, ìyá wa, ìyàwó bàbá wa Ọba Ògúnwùsì, Ọba Ẹni Ìtàn, Ọba Adéyẹyè the Ọ̀ọ̀ni Ìrìṣà, ọba tí ń gba ìdọ̀bálẹ̀ ọba nílẹ̀ Yorùbá, ọba tẹ́nìkan ò lè sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́, ọba tó ní final say ní gbogbo ilẹ̀ Yorùbá, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, agbẹnusọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹni tó lè sọ pé báyìí la fẹ́ nílẹ̀ Yorùbá, báyìí la ò fẹ́ ní ilẹ̀ Yorùbá. Bàbá, ó dùn mí gan pé sàkáàní ní kíní ìṣẹ̀lẹ̀ sí, torí alápọ̀nlé ni yín, ọba dáadáa dẹ̀ ni yín, àárín bí ọba burúkú. Bàbá, ṣe mọ̀ pé tẹ bá ti dìde, Tí olóyè Sunday Igboho tí a ti gba òmìnira, ohun tó ṣẹlẹ̀ yìí ò tiẹ̀ ní ṣẹlẹ̀ rárá. Ká máa sọ pé sísàká nìyí, oore nìyàwó yín fẹ́ ṣe. Àwọn kan sọ pé ẹ wọn pé kò tí ìyàwó ọba mọ́. Ẹ gbàgbé, ìyá tiwa ṣe ní olórí Naomi. Ẹni tó lẹ́rú ló lẹ́rú lẹ̀ Yorùbá. Bí àwọn fẹ́ níbọ̀ níwájú tiwa, ìyàwó bàbá wa Ọ̀nìrìṣà ni wọ́n. Yes, ẹni bá jí kàkà kí ọba gbé kò lè fọ́n. Bó ló ti fẹ́ fọ́n? Kò lè fọ́n. Ẹnìkan ò ní sọ pé tí Ọ̀nìrìṣà báwo nílẹ̀ Yorùbá. Bàbá, kẹ wá fún wa ní backup yẹn nígbà yẹn. Mo rántí pa wá bá yín tẹ̀lẹ̀ tẹ́wọ́ tí ẹ tẹ́wọ́ tẹ gbà wá. Mo wà ní palace, èmi ni first media tó máa kọ́kọ́ wá interview bàbá wa Onírìṣà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí nígbà yẹn, tí àwọn ìyá kan tá a jọ ń lọ káàkiri kó tó di pa padà confirm pé kò ń ṣe ibi táwa ń lọ làwọn ń lọ. Àwa bá yín lè ẹ bá wa sọ̀rọ̀ dáadáa, mo bá yín ya fọ́tò, ẹ ṣe wá bí ọmọ, ẹ ṣe wá ní pẹ̀lẹ́, tó túmọ̀ sí pé èèyàn tó dáa ni yín. Ṣùgbọ́n ẹ wá ń jẹ́ káwọn kan nǹkan máa convince yín. Ah, Yorùbá first. You have to think about the people first. A gbọ́dọ̀ torí ẹnìkan ká wá jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Bàbá Tinubu náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí i, a dẹ̀ blame yín. Àwọn èèyàn tí ó yẹ kó jáde tí wọ́n jáde la blame. Ẹ̀yin òbí àwọn ọmọ tó ṣaláìsí yìí, mo kí yín, ẹ kú àtẹ̀mọ́ra. Lágbára Ọlọ́run, Ọlọ́run a ní rírú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á dúró tì yín, á nu omijé yín nù. Ẹni bá ní nǹkan tó ṣe yín ò tó kẹ́ sunkún, kóun náà mú tiẹ̀ kó lù pa. Ẹni bá sọ pé ẹ gbé ìgbésẹ̀ kan tó pọ̀ jù, ẹ ṣe kí ni? Ẹnikẹ́ni ẹ náà mú tiẹ̀ kó lù pa. Mo mọ̀ pé eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ilẹ̀ Yorùbá. A sọ fún yín, tí a ò bá tí gba òmìnira, oko ẹrú ní ilẹ̀ Yorùbá sì máa wà. Ẹ̀yin náà wò níbi tíyà jẹ àwọn èèyàn dé, tébi pa àwọn èèyàn dé. Ẹnìkan, ìyá wa olórí Naomi, wọn náà fẹ́ fún wọn ní 5,000, kéèyàn 5,000 wá torí poverty. Oore nìyá yìí ṣe, mo fi Ọlọ́run búra, ń tọ́ ṣe yẹn oore ni. Kódà kó wá ní dínà agenda mi ò kò kàn wá, oore ló ṣe. Bàbá wa Oríyọmí Hamzat náà ńkọ́? Oore ló ṣe, torí mo mọ̀ pé wọ́n lè gba wọn kọ́bọ̀ lọ́wọ́ lórí Naomi fún publication tí wọ́n ṣe yẹn. Tó bá tiẹ̀ wá gbowó náà, ibi tá a ti ṣe láti ń jẹ. Eléyìí náà á jẹ́ kí bàbá wa Oríyọmí Hamzat kí wọ́n mọ̀ pé òmìnira Yorùbá òun ni ló ṣe kókó jù. Mo sọ fún yín very very long time ago, àwọn ìjọba Nàìjíríà, wọ́n ń fi poverty control wa ni. They are using poverty as a tools to control the citizens, to control the citizens. Ẹ̀yin náà ẹ wò, ṣé ẹni tó ní kó wá gba 5,000, tó wá láti odidi state mi, tó wá gba 5,000, tó wá láti bí abi 20 miles, 10 miles, tó fẹsẹ̀ kó wá bẹ́ẹ̀ pé kóun lè rí 5,000 gbà, ṣé òun lolóṣèlú máa wá fún ní 10 million? No, wọ́n máa fún ní 10,000, sorry, tó máa ní kó wá tẹ̀ka tí ò ní tẹ̀? Ó máa tẹ̀ ẹ́, á ṣàjẹun. Mo mọ̀ pé eléyìí máa kọ́ gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbọ́n. Ọlọ́run á dẹ̀ rọ gbogbo ẹ̀yin tọ́mọ yín ṣaláìsí, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á jẹ́ kí ìmíì tẹ́ bá máa bí tàbí tí ẹ ti bí, Ọlọ́run á jẹ́ kó jẹ́ olú ọmọ ju ìtọ́lọ́run pè sọ́dọ̀ yẹn lọ. Mo wá ń fàsìkò yìí Mo fi ń bẹ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ohun tá a máa ṣe pápápá. Èyí gbọ́dọ̀ pẹ́ jù ń di mí, èsìkéṣe abáyọ̀ bẹ́ẹ̀. Yorùbá ni mò ń sọ. Àsìkò yìí la ní láti sowọ́pọ̀ kí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ mọ́. Tá a bá ti dá dúró, kò ní sẹ́ni tó máa níbi ń pa òun. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó jí lọ bẹ̀rẹ̀ láti ìdájí, ibi iṣẹ́ ló yẹ kó wà bọ̀, wọ́n jí lọ. Ìgbà tí ó ṣiṣẹ́, ìjọba ò dáṣẹ́ sílẹ̀. Iṣẹ́ tó wà nílẹ̀, àwọn fámílì àwọn olóṣèlú ni wọ́n kó síbẹ̀, àwọn ẹbí wọn. Fúlàní ń pa wá, ebi ń pa wá, ebi tún ṣẹ̀ṣẹ̀ tún lù àwọn kan pa. That's too bad. Àwa Yorùbá ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwa Yorùbá a ti pọ̀ ju ẹ̀yà tí ó a máa gbọ́ pé torí ebi ló ṣe kú. A ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má bínú kí tó bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàgàrù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láọ́lá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá èyí tó bá gun orí ìyá wa, kó tó lè ṣẹ́jú 5 wá ti da tọwọ́ ẹ lẹ̀, tàbí kó tó lo 10, 15 minutes wà á sáré da tọwọ́ ẹ lẹ̀. Nǹkan burúkú ni. Àwọn ìyá wa ò fẹ́ bẹ́ẹ̀, wọ́n lè máa sọ̀rọ̀. Nǹkan táwọn ìyá wa fẹ́, kẹ́ lo bí 30 minutes, one hour, you know, than that. Tó yẹ kí gbogbo bí wọ́n bá ṣe ń yí báyìí, kẹ́ máa tẹ̀lé wọn kiri inú ilé. Ní táwọn ìyá wa fẹ́ nìyẹn. Ẹ pè Láàólà Bitter Tea kẹ́ lè kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Àdódùn ni o, pẹ́ lórí ẹ̀ ni o, heart problem ni o, arthritis, liver problem, kidney cancer, whatever, ẹ pè Láàólà Bitter Tea, they deliver worldwide. Now, lórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, ẹ̀yin ènìyàn wa, bàbá a gbọ́ pé bàbá Ọbásanjọ́, wọ́n tún ti ń lo ọgbọ́n míì láti da ojú Yorùbá bolẹ̀. One, Kwankwaso àti àwọn olóṣèlú kan, wọ́n ti lọ bá bàbá Ọbásanjọ́. Lẹ́yìn tí wọ́n dẹ̀ lọ bá wọn, wọ́n jọ sọ̀rọ̀ tó pọ̀ lórí bó ṣe máa yọ bàbá Tinubu, tó máa fi ọmọ Fúlàní míì síbẹ̀. Nígbà táwa sọ pé a fẹ́ jẹ́ kí bàbá Tinubu jẹ́ last president ti Nàìjíríà, tó túmọ̀ sí pé kọ́mọ Yorùbá gba òmìnira kí tenure wọn gan, kí tenure Tinubu tó parí. Nígbà tí gbogbo ọmọ Yorùbá ń yarí pé a ò ṣe mọ́, tẹ̀yìn àgbààgbà kan tí ẹ̀ wọ 200 tẹ wá ń ṣayé wá ṣíbòṣìbò pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá nílùú Ìbàdàn, ó tó fún Ọbásanjọ́ láti mọ̀ wípé ẹ jẹ́ ká dá dúró jàre, poverty ta fi ń control àwọn ènìyàn ti pọ̀ jù. But Bàbá Ọbásanjọ́ never care about that. Bàbá Ọbásanjọ́ never care about that and some leaders, which is too bad. Àmọ́ tí ìyá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan kọ́ sọ òótọ́ ọ̀rọ̀ sórí pépà. Irú kan tó ṣẹlẹ̀ lánàá yẹn, irú meeting tá gbọ́ pé àwọn àgbààgbà kan ṣe yẹn, ó jẹ́ kó fi ṣe world conference ni pé ṣé wọ́n ti rí o, ibi tí poverty tí Tí àwọn Fúlàní fókùn mọ́ wa dé òun rèé o. Lára nǹkan tó fa ohun tó ṣẹlẹ̀ yẹn ni pé, alákọ̀ọ́kọ́, àwọn àgbà, àwọn Fúlàní ò jẹ́ kó lọ kí àwọn àgbẹ̀ lọ sóko mọ́. Àwọn tó ń dáko, tó jẹ́ kí ọjà, tó jẹ́ kó jẹ́ surplus nílẹ̀ Yorùbá, wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ wọn ni Fúlàní ti fẹ́ pa tán. Àwọn bàbá wa ò dẹ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn Fúlàní ti fi ẹran jẹ oko wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni Fúlàní ti pa sórí oko wọn. Mélòó mélòó la fẹ́ kà? Mélòó rú ẹ̀ la fẹ́ kà? And our leaders are not saying anything. That is too bad for the Yoruba leaders. Fold their arms, kept mute while we are being pied, when we are being jí gbé, when we are being dumbu like ẹran. I'm very sure you guys are getting what I'm talking about. I don't want to mention that word because of the terms and conditions of my platform, so that this program won't be flagged. You all know what is spy. You all know what is dumbu. Kọ́ dúnbú èèyàn bí ẹran. Imagine that. Can you imagine? And none of our leaders has been able to condemn that act. If our leaders have condemned the Fulanis, tell me, will this happen? Tó bá jẹ́ pé kódà kó jóúnjẹ lásán láwọn èèyàn wá ń rí jẹ, ohun tó ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀. Ebi oúnjẹ ló pa wọ́n, and this is a big shame to the whole of Yorùbá land. Ìtìjú ńlá gbáà ló jẹ́ for the businessmen, for the elite, for the distinguished, for the politician, religious leader and traditional rulers. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún gbogbo yín. Tó bá jẹ́ pé ọmọ olóṣèlú kan wà náà, ọmọ tí wọ́n tẹ̀ pa yẹn lánàá, I'm very sure that they will have do something to it. Yes, they will have do something to it. They will have do something to it. Nobody have say anything because they are not concerned. Eh? Ṣé bá ṣe fẹ́ máa bá lọ nílẹ̀ Yorùbá lélẹ́yìí? Ẹ̀yin òbí tọ́mọ yín kú, tí olóyè Sunday Igboho bá ti ní ajáde, ẹ túyáyá kẹ túyáyà, ẹ jẹ́ kí gbogbo wa jọ jáde lẹ́ẹ̀kan náà, ká jọ pariwo fún òmìnira. Ẹ́ oko míì ni bàbá Tinubu tún ti ń ro fún wa yìí nísìn. Sọ́rí, bàbá Ọbásanjọ́, oko míì ni bàbá, oko ẹrú míì ni bàbá Ọbásanjọ́ tún ti ń ro fún wa yìí, lẹ́yìn tí wọ́n ti lọ bá àwọn international communities, wọ́n tún ti lọ bá àwọn ọmọ Fúlàní tó ń kọ́ wọn lọ́gbọ́n tó máa lò láti yọ Tinubu. Wọn kọ́ àwa ọmọ Yorùbá lọ́gbọ́n tá máa lò tá fi máa gba òmìnira. As powerful as you are, ìtìjú ńlá gbáà ló yẹ kó jẹ́ fún bàbá Tinubu, fún bàbá Ọbásanjọ́ tó yẹ kó wà láyé kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Torí ẹ̀ mi ọ̀pọ̀lọpọ̀ àwọn tó náà ń sọ ọmọ Yorùbá Ọbásanjọ́, mi ò bá wọn wí. Ẹ̀rí inú ẹ̀wù kan tẹ̀ ń ṣe fún ilẹ̀ ayé àwa ọmọ Yorùbá ó tó ká sọ pé àmọ̀ yín rí. Mo fẹ́ play fídíò kan fẹ́ ọmọ Yorùbá. Kí tó play fídíò yìí, ẹja sáré dọ̀dọ̀ bàbá Máyégún tó la ní láti dìra.
Olùsí àwọn tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́lẹ̀sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ní jìgànjìgàn bí ẹkùn. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná àjẹrù. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òórùn sùnmọ̀lú lórí ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè.
Láyé fi kan ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì o, abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í gbórí olóńgbò ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló pọ̀ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ gbọ́ tí wọ́n pè é. Bóyá o fẹ́ dira ni, o fẹ́ oògùn fura tó dájú. For example, òbí tó bá ní iṣẹ́ ìfura lára, irú ibi tí wọ́n lọ ń jẹta yẹn, ara máa fún nǹkan kan á ṣẹlẹ̀ tí ò ní lọ bẹ̀. Ó wà nílẹ̀ Yorùbá. Òun láyé sọ fún yín pé ẹ má gba wèrè mẹ́sìn. Ẹ gba ẹ̀sìn, ṣùgbọ́n ẹ má gba wèrè mọ́. Ẹ má jẹ́ kẹ́sìn kó balẹ̀ ayé yín jẹ́. Ìwọ tó bá fóògùn fura tó dájú, kọ́ yín ẹ̀ kó má wọlé, kọ́ ṣá ẹ kó má wọlé, kọ́ gún ẹ kó má wọlé, kọ́ kọjú ẹ̀ sí ẹ, kọ́ yìn kó tìdíjò, kẹ́ni tó yìn kó gbogbo ọta ìjẹ fúnra ẹ̀. Àyìnjá nífun oríṣiríṣi kan ló wà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á lọ gbáradì, ẹ jẹ́ á lọ gbáradì. Ó dáa ká wà nígbáradì ju kọ́ dé ká ìṣòro náà fẹ́ máa sáré sáré tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa olúwa ẹ̀bí ẹran. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Ẹ dẹ̀ má gbàgbé, mo sọ fún yín, ẹ comment, ẹ like, ẹ share, ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín. Ó wà very very important. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbòpolówó ọjà fún mi tàbí tẹ́ ní information kan tẹ́ fẹ́ fún mi, tẹ́ fẹ́ jẹ́ ká pariwo ẹ̀ síta fáwọn èèyàn, ẹ pè WhatsApp number mi rèé: +229 5774 7970, +229 5774 7970. Ẹ fún wa super sticker, ẹ fún wa ní super chat, ẹ shop fún wa, ẹ join membership wa. Ẹ̀yin tó lọ́ bá dẹ̀ bùkún fún, tẹ nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe, ìtọ́jú tó dà nǹkan tá à ń ṣe, ẹ support wa fáwọn student equipment tó kù tá need àti ibi tá à ń gbé. Àti sọ ní gbogbo ìgbà pé a fẹ́ relocate for security reasons. Gbogbo owó tá a need báyìí is more than 6 to 7 million pé a tún fẹ́ manage ẹ̀ nìyẹn o. Nígbà kan ṣe ní gẹ́rẹ́jẹ́, gbogbo nǹkan tá a fẹ́ rà, gbogbo ẹ̀ ló tún ti gbówó lérí. Tẹ bá fẹ́ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yà dúró yìí tẹ̀ ń wò wá, ení tere èjì tere á níbi tó máa dé lára máa bí. Account number tẹ́ máa fi support wa rèé: 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lẹ́bìnrin máa rí lórí ẹ̀sánú. Ẹ má tawánù, ẹ support wa, torí wípé àwọn ọ̀rọ̀ tẹ́rí táwa ń sọ yìí pẹ̀lú àwọn àṣírí tá à ń gbé jáde, kò sí Nàìjíríà newspaper tó bí yàrá ìyá wọn dà kí wọ́n gbé jáde. Ó wàá gbé wọn, àwa làwa lè gbé jáde ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ já dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho tó fira wọn lẹ̀, tí wọ́n dúró ní dúró ń pè sẹ́ẹ̀ láéláé kò jọ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, àti bàbá Professor Bánjí Akíntóyè àti gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé tá à ń pariwo fómìnira ilẹ̀ Yorùbá jẹ́ newly. Odò àgbà kò ní gbọ́dàlẹ̀. I love you all. Don't forget to like, share, comment and on and off your notification and on your notification button. I love you all. Mwah.